Emmanuel ní ti Fọláṣadé, Fọláṣadé ní ti Emmanuel. Ọmọ tó gbórí dúró ní relé ọkọ, àtàtà èèyàn lọ́kọ ìyàwó jẹ́, iná ìfẹ́ ò ní kú. Adájọ́ ọjọ́ pé tọkọ-tìyàwó ẹ kú àṣeyẹ, tọkọ-tìyàwó oníwà mẹ́wàá. Ìlẹ̀kẹ̀ ń sọ wọ̀wọ̀ nítorí ìgbéyàwó. Aródẹ́dẹ́ tọkọtaya ló tòrò kínkín nínú aṣọ. Ọjọ́ pé bá gbogbo wa láyé, ọjọ́ ayẹyẹ akùdé òwò tiwa, ọ̀rọ̀ àwa tọ́pẹ́, adúpẹ́ Jèhófà. Ẹ máa fìfẹ́ bára yín lò. Ọkọ ìyàwó, tó o bá rí nǹkan ròdòròdò, máa fún ìyàwó rẹ jẹ. Ìwọ aya, máa tọ́jú ọkọ. Àti fàjẹ̀ṣàlẹ̀ onídìláàlì lọ́wọ́ tiyín ló kù nínú ọ̀rọ̀. Emmanuel ọkọ ìyàwó, Fọláṣadé arẹwà ìyàwó, ẹjọ́ jàkàrà ìfẹ́, ẹjọ́ gbódòdó ìfẹ́ lọ́wọ́, ẹjọ́ dá májẹ̀mú àjọṣe. Kólúwa ó jẹ́ káyé ó kí yín kú ewu ọmọ. Bàbá àfọmọṣèrè ìgbéyàwó, ẹ ò ní yàgàn. Èèyàn tá.